A kí wa kú ojúmọ́ òní ọjọ́rú, ọjọ́ 12 nínú oṣù kejì. Ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Àkòrí wa fún tọjọ́ òní ni a pè ní ìdarí búburú. Ibi kíkà wa sì ni ìwé wòlíì Àìsáyà orí 10 láti ẹsẹ̀ 1. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run alágbára jùlọ, ìwọ tó jẹ́ adarí ohun gbogbo àti ẹlẹ́dàá, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ mímọ́ rẹ yìí, wá mí sí wa.
Àmín.
Oore ọ̀fẹ́ láti bọ́ lọ́wọ́ ìdarí búburú, Ọlọ́run ìyanu fífẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa ni ìwé wòlíì Àìsáyà orí 10, abẹ́rẹ́ kíkà láti ẹsẹ̀ 1, lórí àkòrí tó sọ wípé ìdarí búburú. Ègbé ni fún àwọn tí ń pàṣẹ àìṣòdodo àti fún àwọn akọ̀wé tí ń kọ ìwé ìkà, láti yí aláìní kúrò ní ìdájọ́ àti láti mú ohun ẹ̀tọ́ kúrò lọ́wọ́ tálákà ènìyàn mi, kí àwọn opó bá lè di ìjẹ wọn àti kí wọ́n bá lè já aláìní baba ní kán bá lè já aláìní baba ní olè. Kí ni ẹ̀yin ò ṣe lọ́jọ́ ìbẹ̀wò àti ní ìdahoro tí yóò ti òkèèrè wá? Ta ni ẹ̀yin ò sátọ̀ fún ìrànlọ́wọ́? Níbo ni ẹ̀yin ò sì fi ògo yín sí? Láìsí èmi, wọn ò tẹ̀ bá lábẹ́ àwọn ará túbú, wọn ò sì ṣubú lábẹ́ àwọn tí a pa. Ní gbogbo èyí, ìbínú rẹ̀ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ náà jáde síbẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìwé mímọ́ sọ fún wa pé kò sí agbára mìíràn bí kò ṣe ti Ọlọ́run. Àwọn agbára tó wà ní Ọlọ́run fi ààyè gbà. Lílo ipò àṣẹ tí Ọlọ́run fún wa láti ṣiṣẹ́ ibi nínú ìgbésí ayé àwọn tí à ń darí, pàápàá àwọn tí kò rọ́wọ́ họrí, ó jẹ́ ìwà búburú tó sì ń fa ìbínú Ọlọ́run sí orí ayé ẹni. Irú ìgbé ayé bẹ́ẹ̀ ó wọ́pọ̀ láàrin àwọn olóṣèlú wa lóde òní. Àwọn adarí ìjọ wa kan náà, wọ́n máa ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan láti hùwà kò tọ́ kí wọ́n lè wu àwọn tí ó ní àǹfààní tàbí rí ojú rere wọn. Ṣùgbọ́n a tún gbọ́dọ̀ mọ̀ pé àwọn tí kò ní àǹfààní wọ̀nyí, wọ́n ní Ọlọ́run tí ń gbọ́ tiwọn nígbà tí wọ́n bá kígbe pé.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò ní àǹfààní, wọn kò ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run. Ìdarí búburú.
Wọn jẹ́ ènìyàn lójú àwa ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n jẹ́ ènìyàn lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìdarí búburú, ohun ńlá tó yẹ kí a fi ojú inú wò dáadáa ni, pàápàá ní àkókò wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni Ọlọ́run ṣe fún wa gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ìdílé àti ní ìlú àti orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó jẹ́ pé ìdarí búburú àti àṣìlò oore ọ̀fẹ́ ó jẹ́ kí ìyà ohun rere tá a ní jẹ wá. A ní àwọn nǹkan wọ̀nyí ní ìkáwọ́, ṣùgbọ́n kò tẹ̀ wá lọ́wọ́. A ní àwọn nǹkan wọ̀nyí ní ìtòsí, síbẹ̀ a ò ní àǹfààní láti rí wọn lò. A ní àwọn nǹkan wọ̀nyí ní àrọ́wọ́tó wa, síbẹ̀ náà kò tẹ̀ wá lọ́wọ́. Ó ṣàjèjì nítorí pé kí ni? A ní ìdarí búburú, a sì wà lábẹ́ ìdarí búburú. Ọlọ́run yóò gbà wá lórúkọ Jésù.
Àmín.
Àwọn adarí tí kò bá ti bẹ̀rù Ọlọ́run, irú wọn ni ìdarí wọn ló máa ń di ìdarí búburú. Adarí tó bá bẹ̀rù Ọlọ́run yóò tẹ̀lé ìlànà Ọlọ́run láti ṣiṣẹ́ ìdarí rẹ̀. Ṣùgbọ́n adarí tí kò bẹ̀rù Ọlọ́run, irú wọn ló ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan tó jẹ́ ìwà ìbàjẹ́ kún ọwọ́ wọn láti hùwà kò tọ́, kán ba lè rí ojú rere lọ́wọ́ àwọn ènìyàn tó ní àǹfààní. Àwọn tó ń tọ́ka sí níbẹ̀ yẹn náà ni pé dípò tó yẹ kán bá àwọn tó ń hùwà tí ò tọ́ wí, ṣe náà tún máa yìn wọ́n wípé wọ́n ń ṣiṣẹ́ torí pé wọ́n ń wá ojú rere wọn. Èyí sì mú kí ìwà àìṣòdodo, ìwà ipá, ìwà ìbàjẹ́, ìwà búburú kó gbilẹ̀ sí láwùjọ wa, torí pé kò sẹ́ni tó ń bá ìwà búburú wí bíi tìgbà àtijọ́. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò dá sọ́rọ̀ orílẹ̀-èdè yìí.
Àmín.
Yóò sì yí ìgbà wa padà sí rere.
Àmín.
Ǹjẹ́ a tiẹ̀ lè bọ́ lọ́wọ́ àwọn adarí búburú? Ṣé ó ṣeé ṣe?
Ó ṣeé ṣe tí adarí búburú tó bá yí padà, tàbí tí àwọn tó wà ní ipò àṣẹ tán bá jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run.
Tán fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wọn, tí wọ́n jẹ́ àwòkọ́ṣe rere. Àbọ̀ ibi tá a ti rò wípé ó yẹ kí a ní ìdarí tó dára jù nílé ìjọsìn. Ṣùgbọ́n ó yani lẹ́nu.
Ó ṣe ni láàánú pẹ̀lú.
Ó sì ṣeni láàánú wípé ibẹ̀ gan-an a tún ń bá ìdarí búburú. Gẹ́gẹ́ bí ibi tá a kà yìí, ó sọ fún wa wípé àwọn kan nínú ilé ìjọsìn, torí pé àwọn kan láǹfààní, wọ́n jẹ́ ọlọ́rọ̀, àwọn ló wà ní ipò gíga. Àkókò tó bá yẹ ká fi ìwàásù bá wọn wí pé ìwà tẹ́ ń wù kò dára, tán bá tiẹ̀ wá tún wá ṣe ká ní wọ́n mú ìhùwàsí tàbí ìjà ó wà nínú ìjọ tàbí kankan kan kó ẹjọ́ wá bá adarí, torí pé ẹnìkan wà tó láǹfààní tí wọ́n ń retí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, wọ́n á gbé ẹ̀bi fún Aláre.
Aláre.
A sì pera wa ní ọmọlẹ́yìn Kristi.
Mà ṣe o.
A sì pera wa ní òjíṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí jọ ń bá gbogbo wa wí nínú òwúrọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyípadà la ń fẹ́ látọ̀dọ̀ wa wípé ìdarí búburú kò dára, kò sì ṣe tí Ọlọ́run dunnú sí. Ìdájọ́ Ọlọ́run sì ń bọ̀ lórí irú ẹni bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ló ń fi ni sípò, Ọlọ́run ló ń gba láṣẹ ní ààyè láti wà níbẹ̀. Ẹnikẹ́ni tó wù kó wà ní ipò àṣẹ kan, Ọlọ́run gbà á láàyè ni. Ṣùgbọ́n tá a bá débẹ̀ tán, ṣáà ń ṣe olóòótọ́, ṣáà ń ṣe ìdarí bó ti tọ́ àti bó ti yẹ? Ǹjẹ́ kìí ṣe ìdarí búburú ni? Ṣé àwọn ènìyàn máa sọ wípé, "Ah, Olúwa ràn wá lọ́wọ́, jẹ́ kí ìdarí kó tètè parí"? Àti ẹni tí àwọn èèyàn máa gbàdúrà fún, "Olúwa, jẹ́ kí ìdarí kó tún tẹ̀síwájú," torí wípé kí ni ó ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ìdarí. Ọlọ́run á ràn wá lọ́wọ́ gbogbo àtàjẹ́ adarí o, láti inú ilé lọ ni, inú ẹgbẹ́ ni, àdúgbò ni, ní ìpínlẹ̀ ni, tàbí ní orílẹ̀-èdè. Ìkìlọ̀ nìyí, ẹ jẹ́ adarí rere.
Lákòótán, máa rántí àwọn àtúbọ̀tán búburú fún àwọn tó jẹ́ adarí búburú. Láwùjọ wa, a mọ àpẹẹrẹ àwọn tó jẹ́ adarí búburú, a rí àtúbọ̀tán wọn. Nígbà tán wà nípò, wọ́n ní ọkọ̀ méjì, wọ́n ní mẹ́ta, wọ́n ní márùn-ún. Nígbà tán gbẹ́rẹ́ tán kúrò nípò tán, gbogbo rẹ̀ ló lọ, wọ́n dẹni tí ń fẹsẹ̀ rìn ládùúgbò.
Gbogbo rẹ̀ ló lọ.
Máa rántí àtúbọ̀tán fún àwọn tó ń ṣe agbára wọn lò ní ipò adarí. Nígbà tán bá kúrò ní ipò náà ńkọ́, àwọn aládùúgbò kì í fẹ́ ríru wọn. Ó máa ń nira fún wọn láti ríru wọn láti wálé. Wọn á sá jìnnà, wọn á sọra wọn di àjèjì ní ilẹ̀ ibòmíràn, torí pé wọ́n ti fi só kékeré bàdí jẹ́ láti fi ìwàkiwà, ìwà búburú bá àwọn ẹbí wọn lò. Máa rántí àtúbọ̀tán. Àṣepamọ́ ló wà o, kò sí àṣegbé.
Kò sí o.
Ẹni tó bá hùwà búburú ní ipò adarí yóò jìyà rẹ̀. Ẹni tó bá sì hùwà rere náà yóò kéré rẹ̀. Rere kì í gbé, ìkà náà kì í gbé. Nítorí náà, níbikíbi tí o bá wà tó sì ní àǹfààní láti jẹ́ adarí, máa rántí pé ọjọ́ ìṣirò ń bọ̀. Ó dájú, ọjọ́ ìṣirò ó dàbí ọ̀nà ẹsẹ̀ kò gbèjì, ìwọ nìkan ló dúró ní ọjọ́ ìṣirò rẹ. Tá a sì bi ọ́ léèrè ipò tó o dì mú fún ọdún 3, fún ọdún 4, bó o lo ti ṣe sí. Tí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n bá ń fi ọ́ sùn níwájú ìtẹ́ ìdájọ́ wípé ìṣèjọba rẹ ò dára, àtúbọ̀tán irú ẹni bẹ́ẹ̀ ò lè dára. Nítorí náà, rántí pé ọjọ́ ìṣirò ń bọ̀. Jẹ́ ọmọ tó ń tan ìmọ́lẹ̀ nínú ayé. Má ṣe jẹ́ ẹni tó ń fi òkùnkùn kálẹ̀, tó ń fi ìwà ipá, ìwà ìbàjẹ́ búburú tanlẹ̀ sí. Bẹ̀rù Ọlọ́run, kó o sì jẹ́ ìmọ́lẹ̀. Olúwa yóò sì ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olódodo jùlọ, jọ̀wọ́ gbin ẹ̀mí òdodo rẹ sínú wa.
Àmín.
Kó o sì ràn wá lọ́wọ́ pẹ̀lú.
Àmín.
Fi ìwà bí Ọlọ́run kún ọkàn olúkálùkù wa.
Àmín.
Ká lè fi ìfẹ́ bá ara wa lò, tó bẹ́ẹ̀ kí ìbẹ̀rù rẹ kó lè máa gbilẹ̀ lọ́kàn àyà wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.